Ìṣẹ́jú àáyá ní ìròyìn.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ìkànnì Jígí Alára 24.
Ó tún ti yà òwe jájọ gbọ́.
Lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ẹ kojúmọ́, ẹ sì kú dédé àsìkò yìí. Ìròyìn ní ìṣẹ́jú àyà la mú wá sétí ìgbọ́ yín láti ìkànnì Jígí Alára. Orúkọ tèmi ni Agnes Olúwatósìn. Àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers tí wọ́n jẹ́ adúróṣinṣin fún gómìnà Siminalayi Fubara yóò ṣe ìdánwò fún àwọn kọmíṣánná mẹ́jọ tí gómìnà gbé kalẹ̀ fún wọn. Àwọn àgbà ilé ẹ̀kọ́ polytechnic àti àwọn iléeṣẹ́ afúnilẹ́bùn mìíràn yóò jókòó lónìí ọjọ́ Ìṣẹ́gun láti jíròrò lórí ìmọ̀ràn láti fi Bachelors of Technology rọ́pò ẹ̀kọ́ HND. Ọba Benin, ìyẹn Ewuare Ìkejì, ti fi ẹ̀sùn kan àjọ EFCC pé wọ́n ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọ̀daràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì, fi àtẹ̀jíṣẹ́ kan léde lórí ẹ̀rọ ayélujára níbi tí ó ti ń ṣàjọyọ̀ ọjọ́ìbí ọmọbìnrin rẹ̀ Adéọlá tí ó pé ọmọ 30 ọdún ní ogúnjọ́ oṣù karùn-ún ọdún 2024. Ó sì gbà á ládùúrà pé kí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀, bẹ́ẹ̀ ló sì gbà á nímọ̀ràn pé kí ó mú ọkọ wálé láìpẹ́. Ọkùnrin kan, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹni ọdún 61 tí ó ní ìpèníjà ara tí ó sì ti gbé orílẹ̀-èdè United Kingdom fún ọdún 38 ní àwọn aláṣẹ orílẹ̀-èdè United Kingdom fi ipá yọ kúrò ní orílẹ̀-èdè wọn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ń ṣèdárò Ọ̀gbẹ́ni Ajíbọ́lá Àfọ̀njá, ẹni tí í ṣe mínísítà tẹ́lẹ̀ rí fún iṣẹ́ tí ó sì tún jẹ́ alága ilé ìfowópamọ́ àkọ́kọ́, ìyẹn First Bank. Ìjọba ìpínlẹ̀ Èkó ti fi èdìdì de àwọn ibùdó àríyá, ìyẹn event centers, tó lé ní 840 fún pé wọ́n rú òfin ààbò àti pé wọ́n ṣe ohun tí kò sí ní ìbámu pẹ̀lú òfin orílẹ̀-èdè yìí. Orílẹ̀-èdè Burkina Faso, Niger Republic àti Mali kò sí níbi ìpàdé ilé ìgbìmọ̀ aṣòfin ti ọrọ̀ ajé àwùjọ ìpínlẹ̀ Adúláwọ̀, èyí tí ó bẹ̀rẹ̀ lọ́jọ́ Ajé ní ìpínlẹ̀ Kano lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti rọ àwọn olùṣàyẹ̀wò ìjọba àpapọ̀ àti ti ìpínlẹ̀ láti ṣe ìrànlọ́wọ́ nínú kíkọ́ àwọn ìṣàkóso tí ó ṣeé dáhùn sí tí ó sì hàn gbangba fún àǹfààní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Mínísítà tẹ́lẹ̀ rí fún ọkọ̀ òfurufú, ìyẹn Fẹ́mi Fani-Káyọ̀dé, ti sọ pé ó ṣeé ṣe kí àwọn ọmọ ogun orílẹ̀-èdè Israel bẹ̀rẹ̀ ìkọlù sí ilé-ẹjọ́ tí ó kalẹ̀ sí Hague tí ilé-ẹjọ́ ọ̀daràn lágbàáyé bá mú ààrẹ orílẹ̀-èdè náà, ìyẹn Benjamin Netanyahu, àti olórí àwọn ológun Yoav Gallant. Olùdarí ilé ìgbìmọ̀ aṣòfin kékeré, Sẹ́nitọ́ Abba Moro, ti sọ pé gómìnà ìpínlẹ̀ Benue, Reverend Father Hyacinth Alia, ń darí ìṣàkóso ètò ọlọ́kùnrin kan ní ìpínlẹ̀ náà. Agbẹjọ́rò àgbà fún ilé-ẹjọ́ ọ̀daràn lágbàáyé, International Criminal Court, ti béèrè fún ìwé àṣẹ láti mú alákòóso orílẹ̀-èdè Israeli, Benjamin Netanyahu, àti mínísítà ààbò rẹ̀ Yoav Gallant. Aláṣẹ iléeṣẹ́ Binance Holdings ti ṣàpèjúwe bí ìbínú rẹ̀ ṣe rú gọ́gọ́ sí i látàrí pé wọ́n ti òṣìṣẹ́ rẹ̀ Tigran Gambaryan tí kò lè ṣe ìpinnu kankan tàbí àṣẹ kankan mọ́lé ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ogun ẹ̀ka kìíní sọ pé ikọ̀ àwọn ti gbẹ̀mí àwọn agbésùnmọ̀mí méje, wọ́n sì ti gba àwọn ohun ìjà olóró àti ọ̀kadà padà lọ́wọ́ wọn ní ìpínlẹ̀ Kaduna. Mínísítà fún iṣẹ́ ọnà àti àṣà, ìyẹn Barrister Hannatu Musa Musawa, ti ké sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àjọyọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ àṣà orílẹ̀-èdè yìí. Ó ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí orísun agbára àti ìṣọ̀kan. Ẹgbẹẹgbẹ̀rún àwọn ọmọ orílẹ̀-èdè Iran ń lọ wọ́ọ́rọ́wọ́ ní àwọn òpópónà lónìí ọjọ́ Ìṣẹ́gun fún ìrìnàjò ìsìnkú ààrẹ Ibrahim Raisi àti àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ méje tí wọ́n pàdánù ẹ̀mí wọn níbi ìjàm̀bá ọkọ̀.
Òfurufú. Gómìnà Alex Otti ti pàṣẹ fún àwọn iléeṣẹ́ ààbò láti rí i dájú pé wọ́n gba àwọn ọmọ ilé ẹ̀kọ́ mẹ́ta tí wọ́n jẹ́ àwọn ọmọ ìyá kan náà là lẹ́sẹ̀kẹsẹ̀, èyí tí àwa ọ̀kadà kan jí gbé lọ ní agbègbè Ikwuano ní ọ̀sẹ̀ tó kọjá. Gbajúmọ̀ ọlọ́lá jùlọ ní ilẹ̀ adúláwọ̀, ìyẹn Aliko Dangote, ti bu ẹnu àtẹ́ lu àwọn ìṣòro tí àwọn olùdókòwò tí wọ́n ń rin ìrìn àjò ní orílẹ̀-èdè adúláwọ̀ ń dojúkọ. Ó sì ti sọ pé òun nílò ìwé ìwọlé 35, ìyẹn 35, sí orí ìwé ìrìnnà orílẹ̀-èdè Nàìjíríà rẹ̀ láti lè rin ìrìn àjò sí àwọn ilẹ̀ adúláwọ̀. Ìgbìmọ̀ onígun mẹ́ta tó ń dúnàdúrà lórí owó oṣù tó kéré jùlọ fáwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà tún ti fẹnu kò láti jókòó ṣe ìpàdé pẹ̀lú ìjọba àpapọ̀ lónìí ọjọ́ Ìṣẹ́gun. Ọkàn àwọn èèyàn kò balẹ̀ mọ́ ní DR Congo báyìí lẹ́yìn ìdìtẹ̀gbàjọba kan tó kù díẹ̀ kó wáyé níbẹ̀ láàrin ọjọ́ díẹ̀ sẹ́yìn. Ìròyìn ìṣẹ́jú àyà fún tòní òní jù báyìí lọ. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ní Agnes Olúwatósìn láti ìkànnì ti Jígí Alára. Ẹ̀ máa yáṣẹ́.
Ní ìṣẹ́jú àáyá ní ìròyìn.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ìkànnì Jígí Alára 24.
Ó tún ti yà òwe jájọ gbọ́.
Lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá.
Ìròyìn níṣẹ́jú.